Kíní ti gbọ́kọ mọ́yàn lọ́wọ́ o. Kíní ti gbàyàwó mọ́yàn lọ́wọ́ o.
Ó ti gbọ́ kó ti gbàyàwó.
Nínú ilé mi ń sè, tẹ́lẹ̀ mi bá ti dé láti fi iṣẹ́, tó bá ti wọlé pàmò ẹ̀, fóònù ni yóò máa dẹ́rìn ní. Gbogbo ẹ̀rín tó yẹ kó máa pa ọkọ ẹ̀ nínú ilé, fóònù ló gbé fún. Ẹni tó yẹ kó máa pa ìyàwó ẹ̀ lẹ́rìn, it transfer happiness to the phone. Ẹlòmíì like kíyàwó ẹ̀ kó ṣá prapra. Ọkọ láì, ẹlòmíì ò like ẹ, ẹlòmíì ò like ẹ o. Ẹlòmíì like kíyàwó ẹ rọra máa ṣe é sí ẹ. Mo máa ń sọ nínú gbèsè ayé mi, tí n bá lọ jẹ́ obìnrin, ọkùnrin tí n bá hámọ́ lọ́rùn, ó dáràn. Kátẹ̀ wá lọ jẹ́ méjì, tọ́wọ́ jẹ́ méjì, wàláì, tí ìyáálé mi àbíyàwó mi ọ̀bá tó bá mú pẹ́pẹ́, èmi ò mú fúrú. Àmọ́ tó bá lọ slack.